Ìjọba ọkọ̀ form committee láyé, ilé Bani Israẹla 12 ni ọlọ́wà ní ẹmú ẹnì kọ̀ọ̀kan wa, ẹmú ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n wá jẹ́ 12. Ẹ̀yin méjèèjìlá yìí, ẹ̀yin committee tí mo yàn, tẹ́ ẹ máa mójútó, ẹ máa support ìmáàmù lérí iṣẹ́ mi jàǹtání ànábì wa Musa alayhi salatu wa salam. Al-ulama warasatul anbiya, bá ànábì Ọlọ́run bá ti lọ, ó kọ́ àwọn àfa. Òun ló wà nípò imam, òun ló wà nípò aláṣẹ. Ọlọ́run wa Al-Qur'ani sọ yí pé
ولقد أخذ الله ميثاق بني إسرائيل.
Ọlọ́run níjọ́ tí mo form committee, mo wá ń gba tí à ń pè ní kíni àdéhùn lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn committee yìí.
وبعثنا منهم 12 نقيبا.
Àwọn 12 ni wọ́n mọ yàn, àwọn 12 ni mo form committee náà.
وقال الله إني معكم.
Ẹ̀yin lóye ta fẹ́yàn lónìí, ẹ̀tẹ́ tí ẹ gbọ́. Ọlọ́run ní kọ́nà làwọn ní màá kù. Wọ́n ti fi ń joyè ẹ̀sìn, àpọ́nlé ti bá yín. Wọ́n ti fi ń joyè ẹ̀sìn, ẹ ti dẹni pàtàkì. Ọlọ́run bẹ bá gùn lẹ́nu ẹ gùn lẹ́nu ẹ̀ wá ní ògùn lẹ́nu ẹ bá lọ́dọ̀ Ọlọ́run ò ní dákọ yín mọ́. Wọ́n ní bàbá àdínì dà. Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ lójú ayé yín, ìyá súnmẹ́dà. Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ lójú ayé yín, ààrẹ àdínì dà, ààrẹ mùsùlùmí dà. Báàrẹ̀ ṣe dé ní ìsìn nígbà wọn fẹ́ tó ojúṣe wọn sọ pé lágbájá, wọn ní ààrẹ mùsùlùmí, ààrẹ àdínì, ààrẹ Ìsìlámù, ó kọ̀ yẹn ti padà, ó ti dóko àbí. Ọlọ́run ní.
وقال الله إني معكم.
Ọlọ́run ní látòní tí wọ́n bá ti wẹ yín láwà ní ẹ̀sìn, Ọlọ́run ní mo ti wà pẹ̀lú yín.
لئن أقمتم الصلاة.
Ọlọ́run wá gbé condition wá. Ọlọ́run ní mo wà pẹ̀lú yín láyé àkọ́mù tó ń sọ̀rọ̀ lókùn ìgbà tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ máa kírun, tà ní bá àbá àdínì nílé pool, tà ní bá àbá àdínì nílé ọtí, tà ní bá àbá àdínì nílé aṣẹ́wó, tà ní bá àbá àdínì abẹni abájọyọ̀ àdínì, ó ti ju òye mára rẹ la èyí tí ọba dànù sí ọ̀rẹ́ tẹ́lẹ̀ ọ wà á pàtì nítorí ẹ̀sìn, ó fi bùkẹ́sì tẹ bá mọ̀ pé ẹ máa kírun.
وآتيتم الزكاة.
Àfi ìjọ lónìí, Ọlọ́run ni mo ti wà pẹ̀lú yín. Àtẹ̀tùmọ̀ sàká tẹ bá mọ̀ pé yọ sàká, gbogbo yìí tẹ mú wálẹ̀ kan ń sàránu èso Ọlọ́run.
الله.
Wọ́n gbà bá àdínì jáde, wọ́n ní ẹ máa mú wá, ó kálukú wá ń sọ ọ́ lẹ̀. Ntẹ ní kẹ́ńdú lẹ̀ ń Ọlọ́run máa ń tẹ ní.
وآتيتم الزكاة.
Ẹ sì kó jọ ní àwọn kan wọn nà má ilé ṣèṣirò wájú Ọlọ́run. Èyí tẹ́ ṣèṣirò rẹ̀ nínú tòní bọ́lọ̀ ń bá di pé ìgbòlẹ̀ náwó sí kò lè máa sọ fún ẹ̀pẹ̀ níjọ́ kan lóṣòdì. Mo ṣètò Ọlọ́run, wọn ní àjẹ mọ́sálásí, àjẹ Ìsìlámù mọ́dà sí tẹ́ bá mọ̀ pé ẹ̀ máa na tẹ́ nífẹ̀ẹ́ mi Ọlọ́run.
وآمنتم برسلي.
Amantu bi rusuli, tẹ́ kò níṣẹ́ mi gbọ́, ìyá lànàbí Musa. Amantu bi rusuli, gbogbo ẹni abáyẹn committee ẹni bẹ mọ́sálásí, ìmáàmù lálásẹ mọ́sálásí. Ọlọ́run ní tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ gbà máàmù yẹn gbọ́, ẹ gbà máàmù gbọ́, ẹ gbé ẹgẹ́ bẹ́ẹ̀ ṣe gba mọ́sálásí bá ń pẹ́ gbà gbọ́, Ọlọ́run ní ìmọ̀ ọbẹ̀ pẹ̀lú yín.
وعزرتموهم.
Ọlọ́run tẹ́sì kún lọ́wọ́ lórí iṣẹ́ yìí, wọn ò ní kọ́ jẹ́ committee kọ́ máa ta ìmáàmù lẹ́nu, tẹ́kùn lọ́wọ́ lórí iṣẹ́ yìí.
وأقرضتم الله قرضا حسنا.
Ọlọ́run tó wá pọ́n wa lé, èló la ní tà lè yọ́ lọ́hùn. Táwọn ètò da nínú owó yín wá fẹ́ mi Ọlọ́run. Kọ́rìdọ́nà.
حسنا.
Àtọwọ́ mi bẹ tí yàn fọlọ́run ti máa ń bínú. Kọ̀ọ̀kan wí yìí wù ni Kùránì ojú méjì lóní tó ọba ti ní kàtètè lọ́dún èkejì. Nítorí mo sọ̀rọ̀ kọ́dúrà àṣà ó ti tìka yòókù náà, ó ti tẹ́ẹ̀rì síbẹ̀ yìí pé ẹwọ́ tẹ́ẹ̀rì wa.
قرضا سيئة.
Kọ̀mọ àtọwọ́ ogún bẹ. Ọlọ́run ẹ má náwó ogún sí mi, òbẹ́ bá náwó ogún sí mi yìí nígbà.
وأقرضتم الله قرضا حسنا.
Sàrà, sàrà. Wọ́n ní nǹkan mẹ́ta ni ò ṣe fọkàn balẹ̀ sí láyé. Nítorí lè fi máléjì ẹni sàrà àti sẹ́rẹ̀ àkọ́kọ́ lẹ̀mí.
لا إله إلا الله.
Ẹ̀mí ọ̀bẹ nìkan ṣàdéhùn. Bọ́ bá kọ́ ilé ẹyẹ kalẹ̀, ọwọ́ àfi góòdì kọ́. Kọ́ọ̀bù tó gbé síbẹ̀ ó jẹ́ góòdì. Spoon tó mú síbẹ̀ ó jẹ́ góòdì. Èyí tí wọ́n máa fi mú mi ó jẹ́ góòdì. Ìtẹ́tọ̀ tẹ́jú ó jẹ́ góòdì. Ẹ wá gbé yẹ síbẹ̀. Bó ṣe jẹ́ góòdì tó wọn ara ní gbogbo bí ó ṣe fò lọ ní wá bẹ́ẹ̀ lẹ̀ ní.
وقال لحريتي لا تشترى بالذهب.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ̀mí rí lára ara yìí èsè lé ẹ̀mí kéèjì lọ́jẹ́ fún òun fẹ́ fò lọ, kò sí fọkàn báyìí, ìgbàkigbà ló lè fò lọ. Sàárà làá fi dè mọ́lẹ̀, àtiwá dáadáa àtẹ̀sìn làá fi dè mọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun lọ́lá.
Bí ọlá bá ṣèṣì yàdọ̀ rẹ, ọkàn kí ọ ní kòkó ń fẹ́ dúró.
Allah.
Ìwọ lọ bó ṣe dé mọ́lẹ̀, ọkàn yàdọ̀ rẹ, ó kí ọ fẹ́ sálámọ̀ sọ pé ha, hello, how are you? Fine. Bí fine bó ṣe wá dọ́gbọ́n sí dọ́gbọ́n sí dọ́gbọ́n sí tọ́lọ́mọ wá bímọ sílẹ̀ rẹ tó so ìbí ọlá sàrà làá fi ṣe ìdí ọ̀jọ́ lọ pẹ́ lọ́wọ́ yín mọ́nù.
Allah.
Ẹ máa dọ́jú Ọlọ́run, ṣé ẹ máa dọ́jú Ọlọ́run ni ọmọ tó fún ọ.
أقرضتم الله قرضا حسنا.
Ọ̀kan náà yẹn nílò ní wọ́n pè lóde kan ní lóde wọn o, gbogbo olórí láyìn báyìí wọ́n á ní tó fún wọn. Ní ìtìjókòó ń bẹ̀ mọ́ á pè fóònù. Mo ní sí tó nílò fílẹ̀ o. Ó ní gbígbà ṣe gbà ní mo ní à. Ọlọ́run tó wá ní ọ̀jì ńkọ́. Wọ́n bá tiẹ̀ dẹ̀ àná sì pé wọ́n kọ́ sọ́ sí wọn létí lówó nǹkan kò lè jọ́ náà láyà. Àmọ́ yóò kún lójú. Bí ó sì pẹ́ sí lé báyìí. Ó ní sọ́rí sà, sọ́rí sà, mo yí padà. Ẹ̀yẹ́ bí ọlámọ́lẹ̀ ni ọlọ́ èkó bẹ́ẹ̀ nìkan sàdé òun kóun fẹ́ jòkó tì ọ́. Òyìnbó kò sí bàkàbalẹ̀ ń bẹ́ ẹgẹ́ta obìnrin. Kò sígbà tó mi ò lè sọ pé òun lọ. How are you, how are you? Ẹ̀ẹ́dẹ́ kan máa tara yín ẹ̀yìn I love you, I love you too. Ẹ̀ ń tì í lọ náà nù. Díẹ̀ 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 ọmọ wọ bẹ̀ yọmọ awo pé à tí wàá dá àwọn ọmọ lẹ̀ ni tọ́ bẹ́ẹ̀lì rẹ bá pé bẹ́ẹ̀lì ọba pé tọ́ ọba ní wá á lọ́mọ sáyé ẹ̀.
أقرضتم الله قرضا حسنا.
Kọ́rìdàn asana aqraytumullahu qardan hasana. Talẹ̀ ní tí wọ́n yà Ọlọ́run ọba lọ́wọ́ ẹ̀ owó tó dé àná Ọlọ́run nídìí lọ́dọ̀ yín o.
حسنا. لأكفرن عنكم سيئاتكم.
Máa bọ́ lọ́hùn. Ọlọ́gbọ́n tọ́lọ̀ ń kàkalẹ̀ yìí àṣekẹ́ kírun iṣẹ́ ni.
وآتيتم الزكاة.
Àṣekẹ́ náwó iṣẹ́ ni.
وآمنتم برسلي.
Àṣekẹ́ dókò jíṣẹ́ ni iṣẹ́ ni.
وعزرتموه.
Kẹ́ gbà gbọ́ kẹ́ sọ̀pọ̀tì ẹ̀ iṣẹ́ ni.
وأقرضتم الله قرضا حسنا.
Kẹ́ wá ná ìtọ́jà nínú owó yìí iṣẹ́ ni. Ọlọ́run ní ẹ mú wàá rò pé mo ní ẹsẹ̀ lásán rìwọ́ọ̀dù wà yíwá fún yín rìwọ́ọ̀dù kí ni rìwọ́ọ̀dù yìí o. Báwo ká
لأكفرن عنكم سيئاتكم.
àwọn tí wọ́n yá yìí kéwú tí wọ́n mọ kéwú àwọn kéwú wọ́n jókòó yìí.
لأكفرن.
Láàmù tàkìlì wọ́n pè yìí wù.
لأكفرن.
Lákàfẹ́ránà Ọlọ́run ní dandan ní fún mi, dandan ní fún mi.
Àti التوكيد.
Nọ́ọ̀nù tún kún kéde ẹsẹ̀ láàmù nìkan náà.
لأكفرن عنكم سيئاتكم ولأدخلنكم.
Ọlọ́run ní dúró lọ.
حياكم الله.
Kọ́lá ń fúnra ara rẹ̀ ó máa búra lé kó wọ́n forí yíyàn. Ọlọ́run ní àfà ìṣe bẹ́ẹ̀ yín ní pa gbogbo àṣìṣe yín rẹ́ yín parẹ́ yẹn yẹn mójú kò mẹ́.
ولأدخلنكم جنات تجري من تحتها الأنهار.
Nùdí ìlànàkùn. Ọlọ́run ní mo tún sọ bẹ́ẹ̀ sẹ́ bí ṣe foríjì yín lẹ́tùn wà àlùjánnà ń búra lérí ìforíjì ń búra lérí àlùjánnà nítorí ẹwà àlùjánnà.
الجنة. أما فمن كفر بعد ذلك منكم
Ọlọ́run ní dáadáa mo ṣe fún yìí àmẹ́ ń tọ́ bá ṣe tèmi lẹ́yìn eléyìí o.
فقد ضل سواء السبيل.
Là sọ̀wá àṣẹ̀lẹ̀